Ẹ upgrade. Àrífín tẹ́ fi ń yàn òòṣà, ó ti tó gẹ́. Ẹ upgrade. Ẹ mú kí n fa, ẹ gbé sínú àwo funfun. Ẹ wá mú òòṣà ńlá Ọbàtálá, ẹ gbé sínú igbá. Àwọn ẹlòmíì gan tún gbé sínú kòkò. Àrífín yìí ti pọ̀ jù. Nínú òòṣà ńlá àti Ifá, ta lọ́ba? Ta ni bàbá? Ọba takuntakun nínú ọ̀jẹ̀ àgbáyé. Ẹ upgrade o. Àrífín tẹ́ fi ń yàn òòṣà lára, ó ti pọ̀ jù. Ẹ wá mú ìyá mi Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, alágbolódò, ẹ gbé sínú kòkò. Ẹ gbogbo wa la mọ̀ pé kòkò Ọ̀ṣun, but ẹ upgrade. Kò sí nǹkan tó burú kí ẹ fọ̀ṣun sínú àwo funfun tó tóbi tó lọ́mọrí. Ah ah. Ṣebí nǹkan tẹ́mi ń lò ní. Ẹ upgrade. Ẹ má jẹ́ kí làákàyè yín kú. Upgrade.